Voice wọn tí wọ́n sọ, because I was watching with him.
Brother. His name is Evangelist to a Christian brother. His name is Evangelist Ezekiel Noah. I don't know if he bears Evangelist Ezekiel Noah. I want to ṣẹ́ni tí mo ń sọ yìí. I have met with security agencies. I have met with the police. I have met with the department DSS. Mo dẹ̀ conclude wípé mo gbúdọ̀ sọ eléyìí. I want to use this medium, this opportunity to say this. From today, Mr. Ezekiel Noah or Evangelist Ezekiel Noah, please stop using my video on your social media platform. Tí òyìnbó yẹn bá difficult, ẹ jẹ́ kí n sọ ní Yorùbá. Evangelist Noah Ezekiel or Pastor Noah Ezekiel or Mr. Ezekiel Noah, láti èní yìí lọ, má ever gbé fídíò mi wá láti sọ̀rọ̀ sí mọ́. If you want to react to whatever I say, you can kindly watch the video and say anything. You can condemn whatever I say, but don't ever, don't ever gbé fídíò mi wá sí platform ẹ tí màá máa show bí mo ti ń show yìí. Bóyá o kọ́ tìbí kan ní o, bóyá o gbé wá ní fún yìí o láti máa sọ lórí. Don't let my picture show on your platform, whether on YouTube, whether on Instagram, whether on Facebook or any social medium. Don't ever tó gbé wá. That is a great warning, and violation of this ó máa attract litigation o. A máa pè é that is going to be a crime because we will establish a solid case against you. I'm saying this kí gbogbo ayé máa gbọ́. Apart from Evangelist Noah, nobody, no any Christian, whether pastor or evangelist, ló gbọ́dọ̀ gbé fídíò mi wá. Ohun tí n bá sọ, ẹ lè quote mi, ẹ lè ṣe fídíò yín lé lórí. Èmi ò kì í gbé fídíò tí yín wá o. Èmi ò kì í show fídíò yín o. I will never do that. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ, mo lè sọ̀rọ̀ lé lórí, but don't ever cut my video or bring the full video or any portion of my video. Ẹ má ever gbé wá sí orí platform. Then gbogbo ìtẹ́ tí wàá gbé wá, please kindly delete it on your platform.
Ṣe rẹ̀ rò pé yẹn lè work ṣá, Malam Yusuf? Ṣe rò pé ó lè work? Kò lè work sá. Real mo sọ, boldly ni mo sọ o, kò lè work o. Pé kán delete fídíò kan tá a ti ṣe sẹ́yìn, kò lè work o.
Gbogbo fídíò mi tẹ́ ẹ bá ti show, tí mo ti show, tí ò kì í ṣe lórí page, approved page, whether on YouTube or Facebook or Instagram or whatever or TikTok, please go and delete it, because a máa bẹ̀rẹ̀ after this warning, a máa bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí. Awíkó tó dání àgbàjà káàdì ni o. I don't joke with matters like this. And if you are not ready to comply with whatever I say, a fi ọwọ́ òfin múra wa o. A fi ọwọ́ òfin múra wa o. Evangelist Ezekiel Noah and others, I am saying this, I am saying this, I am saying this authoritatively. Once again, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Ezekiel Noah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Ezekiel Noah, èmi Yusuf Ọlátúndé Adépọ̀jù, chief lecturer, Cardiff, Nigeria, mò ń fún ní warning kó má show any of my video mọ́.
Welcome, sir.
Èyí tó ti wá ṣe sẹ́yìn, kó lọ delete ẹ̀ tí mo ti show.
Ìyẹn ò lè work.
Tí n bá sọ̀rọ̀, tó bá fi wípé ohun tí mo sọ yẹn ó wà heretical, o lè react lé lórí. Kódà o lè quote wípé Yusuf Adépọ̀jù sọ báyìí, but don't blackmail me because I will never blackmail you. Don't defame me because I will never defame you. If you blackmail me, if you defame me, I will report you to the appropriate quarters and you will be dealt with legally.
Yes, sir.
Kò Sí nǹkan kan tí màá fi ẹ́ ṣe pé màá fi ẹ́ sun ìjọba lọ. Àwọn ò kì í take law into our hands. Àfẹjọ́ sun ìjọba ni, and I will never defame you. Mi ò ní sọ jù yẹn lọ. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam.
Praise God. So àná ni wọ́n ṣe fídíò yìí. I think that's àná ni 9 àbí 9 of May 2024. Òun ni Malam Yusuf ṣe fídíò yìí ní péjì wọn. Now, Malam Yusuf Adépọ̀jù ṣadé pé ká delete fídíò tá a ti ṣe sẹ́yìn yẹn kò lè work, because under the law, òfin ò tako fair use. Òfin ò tako. Bí ẹ lè padà lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ lọ́ọ̀yà báwọn tó mòfin tẹ́lẹ̀ ti lọ bá, òfin ò tako náà. Tí mi bá ti bu yín, tí mi bá dẹ̀ claim pé mi ni mo ní nǹkan yẹn, òfin ò tako pé kí n mú fídíò yín, kí n wá sọ̀rọ̀, kí n wá claim pé mi gangan ni mo ní fídíò yẹn, ìyẹn lòfin tako. Àbí kí n bú yín, defamation of character, ìyẹn ni òfin tako. Number two, anything tẹ́ ẹ bá ti fi sí social media, lábẹ́ òfin, tẹ́ ẹ bá ti fẹ́ ká sọ̀rọ̀ lẹ́ má fi sí. Tẹ́ ẹ bá fi sí, mo ní right àti sọ̀rọ̀ lórí ẹ̀. Number three, lábẹ́ òfin, tẹ́ ẹ bá sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ tèmi, mo ní right àti sọ̀rọ̀ lórí ẹ̀ kí n má bù yín ni. Ẹ lè kó ìbẹ̀rù sí ọkàn mi. Ẹ wo ojú mi dáadáa, mo ti sọ tó ń jẹ́ ìbẹ̀rù nù tipẹ́. Torí náà ẹ rí i pé wọ́n máa mọ̀pọ̀ ni, mi ò ṣẹ̀ṣẹ̀ máa wá ẹnìkan kiri. Mi ò ṣẹ̀ṣẹ̀ máa sásá bẹ́ ẹnìkan kiri láti carry out iṣẹ́ tí Jésù fi lé mi lọ́wọ́. Mo dúró ni ti Jésù Kristi. The word pé àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, tí fídíò yìí wà Mẹ́ka lọ delete, kò lè work o. Mo sọ yẹn kó clear. Tó bá jẹ́ pé ẹ ní copyright kíní lórí fídíò yín, ẹ ní ṣẹ̀ṣẹ̀ wá síta láti sọ fún mi, ẹ ti take step. Ẹ̀yin èèyàn wa, Ezekiel kì í ṣòpònú o, yíyọ ẹkùn tó jókòó o. Malam Yusuf Adépọ̀jù, mò ń challenge yín fún debate. Tí nǹkan tẹ́ ẹ bá ń sọ nípa Kìrìsìtẹ́nì bá rí bẹ́ẹ̀, I don't fear anybody. I'm a fearless man. Ẹ jẹ́ pàdé mi ìwá sọ́dọ̀ yín, ẹ jẹ́ pàdé neutral ground. Come and prove for me that what you are saying about my Bible, about the Lord Jesus Christ, is true. Ṣàròpẹ́ lè fi ìbẹ̀rù sí mi lọ́kàn ẹ lígù ẹ lọ́ọ̀yà ẹ kínní kan sọ. Ẹ mọye ìgbà tí wọ́n fẹ́ sọ Jésù lókúta? Ṣé ẹ mọye ìgbà tí wọ́n na àwọn àpọ́sítélì? Stefanu, wọ́n sọ ní òkúta pa báyìí ni nítorí ìrere Jésù. Okay, you want me to fear when I see matters like me in the scripture? Apostle Paul was beheaded because of the gospel. All of the apostles were killed. Only John nìkan ló lè kúkú ẹ̀rọ. Even John tó kúkú ẹ̀rọ gan, wọ́n jù sínú omi gbóná, kò kú ni, wọ́n fi lọ fi sí Patmo. So tí ẹ bá rò pé fear tó wà nínú àwọn Christian kan tí wọ́n ń sá sẹ́yìn láti defend Jésù, pé Jésù yìí òun la máa sọ̀rọ̀ nípa rẹ̀, I don't have such fear in my own life, in my own spirit is not there. Ó ti kú tipẹ́. So ẹ̀yin èèyàn wọn tẹ́ máa ń cut video, cut it and send it to him. Ẹ̀yin tẹ́ ń share life for, cut it and send it to him that I still stand on my word. Malam Yusuf Adepoju, I may not put your video in my own program, but I'm challenging you for debate. Praise God. I'm challenging you for debate. Muslims has been deceiving people for decades, for many years. Ẹ mọye program tẹ́ ti ṣe ni. Ẹ pé Jésù ló lè tán. Gbogbo Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ wá sọ pé ìkọlẹ̀ pé Jésù ló lè o, pé Báìbù ló pe Jésù ló lè. Abẹ́.
Ti gbàgbé bí tẹ́ ẹ ti sọ pé ẹni tó níbi tí wọ́n ti sọ̀rọ̀ nípa Sáàmù pé iná ń jáde láti ẹnu Ọlọ́run, èéfín sì ń jáde. Ẹ̀ ń béèrè pé sẹ́ni tó kọ tó sọ̀rọ̀ yìí sórí ẹ̀ pé nàbórí ẹ̀ dàrú. Dáfídì lẹ́ ń sọ yẹn o, pé sórí ẹ̀ pé nàbórí ẹ̀ dàrú. And you want me to keep quiet? You read the book of Proverbs. Ẹni Bible ní ká máa ṣe àgbèrè, ẹni Bible ní ká máa ṣe àgbèrè. Ẹ dẹ̀ ka ìwé Proverbs fún wa pé ọkọ mi ò sí nílé, wá lọ bá pẹ̀lú mi, màá tẹ́ kinní kan fún ẹ. Whereas from the verse 1 of that book, Solomoni kọ́ ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́ nípa ọkùnrin tí òye kù fún, tí obìnrin alágbèrè lọ bá. Continuation from where he stopped, ó sọ fún wa tó padà gbẹ̀yìn ọkùnrin yẹn, but you just speak that only place níbi tóbìnrin yẹn ti sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ ní Bible support àgbèrè. You are not dead at that time, sir. You think I will be scared of you? Go ahead, come and arrest me, sue me to the court. Praise God. Àmọye àwọn tẹ́ ti deceive ni, àmọye irọ́ tẹ́ pamọ́ Bíbélì ni. In the book of First Corinthians chapter 15, you said Jesus did not die. Ẹ kàn ká bí dé verse 16. Ẹni for that reason Jésù kú. For verse 20 sọ wípé Jésù kú, ó sì jíǹde. Do you think we are crazy? And we will open our eyes down and we will be destroying our faith and we will not talk. Fathers in the faith may not talk. It doesn't concern me. They may not talk. Wọ́n lè má sọ̀rọ̀. Àwọn ló nìyẹn. But for me not to talk, it is work that I am sent. I don't care. Do I pursue money? Am I looking for money? Am I looking for wealth? Nǹkan tí wọ́n rán mi ni mò ń jẹ́. Mo challenge yín fún debate. Ẹ já lọ sí neutral ground, ẹ já ṣe debate, ká sọ̀rọ̀ lórí ẹ̀. Intention pa Bible, ṣé bẹ́ẹ̀ ti wí lórí? Ṣé ń tẹ́ sọ nípa Bible lórí ni? Ṣé bẹ́ẹ̀ náà lórí ni? Jésù jí kẹ́tẹ́kẹ́tẹ́ oníkẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́nu yín, ẹ̀yin wá sọ pé ẹ kì í Bible ló sọ bẹ́ẹ̀ pé sóun ló ní kẹ́tẹ́kẹ́tẹ́ tó ní kọ́ lọ tú. Ẹ kánú Sakaraya ni, Sakaraya chapter 9 verse 9, níbi tó ti sọ àsọtẹ́lẹ̀ wípé ọba rẹ̀ ń bọ̀ wá lórí kẹ́tẹ́kẹ́tẹ́ àní ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. Ṣé bẹ́ẹ̀ kan Bible ṣé ẹ̀rí ń bẹ̀ ni? The Luke chapter 6 verse 1 to 5 tẹ́ ẹ̀ka tẹ́ ti pé Jésù ló lè pọ́ lọ jí àgbàdo. Òfin ọjọ́ Sábàtì òun ni wọ́n mú Jésù fún pé Jésù ó ń lòdì sí. Tẹ́yìn sọ pé àwọn Farisí wá bá epo jalè ni. And you think I will open my house down and I will be looking like that? It's not possible. Go ahead and do whatever you want to do. Let's just see it. Òfin jọ wà, àjọmọ òfin yìí ni. Àjọmọ àwa náà ti ń dúró dè yín tẹ́lẹ̀ pé kẹ́ ẹ máa bọ̀. A ti dúró dè yín, Jésù ti dúró dè yín tẹ́lẹ̀ pé kẹ́ ẹ máa bọ̀, à ń retí yín. Fídíò tí mo ti ṣe, tí mo gbé fídíò yín síbẹ̀, mi ò lè dìlítì ẹ̀. Ẹ lọ ẹ sọ fáwọn lọ́ọ̀yà kan sọ fún yín dáadáa tẹ́ ẹ lọ bá lábẹ́ òfin tá a pè ní fair use. Ẹjọ́ ṣàlàyé fún yín. Àìdẹ̀ lo fídíò yín èmi mọ́ pé tí ń gbé sí screen kò ń ṣe tó jó o. Ẹ dẹ̀ má sọ ọ́, ẹ dẹ̀ má sọ débi tí ó affect mi, débi pé tí n bá rí fídíò kan tó lòdì, I will bring it out. Ntẹ́ bá sẹ́njọ́ yẹn lẹ́sẹ̀. Ẹ má sọ àsọ̀rẹ́gẹ́ débi pé yóò gbóná jù, ìgbé jáde ntẹ́ ṣe lọ́jọ́ yẹn lẹ́ máa ṣe. I don't fear. I'm a fearless man. I'm a fearless man. I'm a fearless man. Àwa sáyà máa kú. Ìyẹn ti sùọ́. Ikú ló pẹ́ everything. So kéèyàn kú sọ́dọ̀ Jésù, Ó pé ju kéèyàn kú sọ́dọ̀ Allah òòṣà àwọn arábíà lọ́nà. Allah tó jẹ́ pé ọkàn ẹlẹ́sẹ̀ ò jọ́ lójú, ẹ lọ pa wọ́n dànù ni. Allah that created man, he did not know how to persuade that man or to put his spirit in that man for that man to repent until you kill him. Ọpọlọ wa ò ní lọ o. I'm not scared o. Alami Yusuf Adepoju, I'm not deleting any video tí picture yín wà, tí video yín wà. I'm not deleting it. Ẹ arrest me, ẹ sue me, and let's see under the law. Praise God. Arrest me. Abẹ́rò pé a kàn máa wá sọ̀rọ̀ la kàn máa wá sọ̀rọ̀ ni. Báyìí náà ṣe ní ẹni ẹ lọ sọ́dọ̀ àwọn kìnnì kan security agency, ẹ lọ bí ẹ lọ tọ̀, ẹ lọ gbádà, ẹ lọ kòdò. Well done, sir, you are welcome, sir. Èmi ò ní tó ń dà mí láàmú tí mo wá kiri. Ẹ mọyọ ọdún tí Hamas ti ń kan Israel ní kò ní. Ńgbà tí Israel padà dé, ẹ gbọ́, ẹ rí bó ṣe ta ni, òun náà ló ń ṣẹlẹ̀. Ń panu mọ́ fún yín látijọ́ yìí, ẹ̀ ń bá lọ, ẹ̀ ń oníkálukú celebrate 15 years, 10 years, 20 years, 30 years, 45 years. Ẹ̀hẹ́n, àti ìṣèjọjú ọdún kan lọ. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ o. Mò ń jẹ́ kẹ́ ẹ máa mọ̀, mi ò bẹ̀rù yín, mi ì dẹ̀ bẹ̀rù any action tẹ́ fẹ́ take. Fídíò tí mo ti ṣe, tí mo gbé fídíò yín sí lórí péèjì mi àbí anywhere tó bá wà, kò ní delete kó ń bẹ́ẹ̀ o, kò ní delete kó ń bẹ́ẹ̀. Reality ni mo sọ yẹn o. Mo lè mọ́ gbé mi ìwà mọ́ kájọ pọ́nra wa lé, àmọ́ pé àwọn tí mo ti ṣe ẹja mi bẹ̀ kò sọ̀rọ̀ mẹ́sàn. Reality mo sọ. Ó lè dàárọ̀ la kẹ́ ẹ send message mi pé àbí kán invite mi pé ó yá máa bọ̀ since o ti ń pè kò sọ̀rọ̀ mbẹ̀. I'm coming there, I will come there and I will not ever delete it. Ọ̀pọ̀lọpọ̀ ní lọ lórúkọ Jésù. Praise the Lord. Kí ni tá à ń sọ fáwọn èèyàn? Ìmọ̀ àfọwọ́kàn wọnú ẹ̀kọ́ lọ. Ànábì Muhammadu tẹ́ ń torí rẹ̀ bà ìgbàgbọ́ àwa Kìrìsìtẹ́nì jẹ́ yìí, kì í ṣe èèyàn rẹ̀ kan tá a lè tẹ̀lé ìgbé ayé rẹ̀. Praise God. Ànábì Muhammadu táwọn mùsùlùmí sọ pé àwọn ní àwòkọ́ṣe eré ń bẹ lára rẹ̀, kódà òun ní ìwà rẹ̀ dáa jùlọ. Máa sọ fún ọ lálẹ́, ìwà sì rí fún ara rẹ̀ pé kì í ṣe ẹni tó lè fi yangàn pé oníwòlíì. Ẹ fún mi Quran 66 verse 5, 66 verse 1 fún ara ẹ̀ka. Praise God. Tẹ̀sùn ìlélẹ̀, tẹ̀sùn ìlélẹ̀ àti débi tẹ̀sùn. Ẹ gẹ̀ẹ́tì ẹ̀ fún mi, Quran 66 verse 1. Wòlíì rẹ, 66 verse 1.